Háà, kí ló wáá gbomi lójú Lateef Adédìméjì onítìátà láàrin ọ̀pọ̀ èrò yìí? Lóòótọ́ làwọn èèyàn mọ gbajúgbajà òṣèré tíátà yìí, Lateef Adédìméjì, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn láti máa sunkún nínú fíìmù níwọ̀n ìgbà tí ipa tó kó bá ti la ọ̀rọ̀ ikún lọ. Àmọ́ ọmọ lọ́yàyà àti alárìíyá ẹ̀dá tí ara rẹ̀ yọ̀ mọ́ ọ̀yàn kan làwọn èèyàn mọ̀ ọ́ sí lójú ayé. Pẹ̀lú ẹ̀rín músẹ́ ló máa ń wà lọ́pọ̀ ìgbà. Èyí ló ṣe ya èrò rẹpẹtẹ tí wọ́n wà níkàlẹ̀ àti àwọn tí wọ́n ń wo fídíò ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́nu nígbà tí Lateef Adédìméjì, ọkọ Bímpé Oyèbádé, tóun náà jẹ́ ìràwọ̀ òṣèré, doríkodò tí omijé sì ń dà lójú rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní gbangba láìsí lóko eré. Àmọ́ kò pẹ́ rárá tó fi yé ọ̀pọ̀ àwọn èèyàn tó ń wo kinní ọ̀hún pé ẹkún ayọ̀, ẹkún ìdùnnú ni ọmọ Adédìméjì ń sun. Wọ́n ní inú ẹni kì í dùn ká pa á mọ́ra, àti pé níṣe lórí Lateef wú tómijé sì ń dà lójú rẹ̀ nígbà tí nǹkan ìwúrí ńlá ṣẹlẹ̀ sí i. Inú ọgbà fásitì Estam, ìyẹn Estam University tó wà lórílẹ̀‐èdè Benin láyẹyẹ náà ti wáyé. Àwọn aláṣẹ iléèwé ọ̀hún ni wọ́n wo agbo eré ìtàgé ilé wa tí wọ́n sì wo àwọn èèyàn tí wọ́n lààmìlaaka tí ìràwọ̀ wọn ń tàn lásìkò yìí tí wọ́n sì ti kópa àrítọ́ka sí nídìí iṣẹ́ tíátà ni wọ́n bá fa Lateef Adédìméjì jáde. Wọ́n sì fi oyè ọ̀mọ̀wé nínú ìmọ̀ àfiṣemọ̀rònú, ìyẹn Doctor of Philosophy, dá a lọ́lá. Lásìkò táyẹyẹ ọ̀hún wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, àtẹ́wọ́ rẹpẹtẹ ló ṣẹlẹ̀ nígbà tí atọ́kùn ètò kéde orúkọ Lateef Adédìméjì. Bọ́kùnrin tó sán ọgùn náà sì ṣe ń fẹ̀sọ̀ rìn lọ sórí pèpéle níwájú làwọn èèyàn ń pàtẹ́wọ́ fún un tí wọ́n sì ń pariwo orúkọ rẹ̀ láti yẹ́ ẹ sí. Lẹ́yìn èyí ni ọ̀gá àgbà fásitì ọ̀hún àti àwọn lọ́gàálọ́gàá wọ ẹ̀wù oyè dókítà fún un. Wọ́n dé fìlà táwọn ọ̀mọ̀wé máa ń dé sí i lórí, bẹ́ẹ̀ ni wọ́n gbé sàbúkẹ́ẹ̀tì àwọ́ọ̀dù náà lé e lọ́wọ́. Ibí yìí gan-an ni orí Adédìméjì ti dìde nígbà tí ìró àtẹ́wọ́ ńlá tó sọ láàrin èrò. Níṣe ni ìràwọ̀ òṣèré náà doríkodò, omijé ayọ̀ ló ń dà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú rẹ̀ nítorí ìdùnnú ńlá tó gbilẹ̀ lọ́kàn rẹ̀. Ó gba àkókò díẹ̀ kí Lateef tó lè kóra mọ́ra, àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ó ṣọkàn ọkùnrin, ó sì sọ̀rọ̀ ìmọrírì jáde. Ó ní: ẹkún ayọ̀ gbọ̀n mí nítorí aṣọ iyì tó rẹwà tí wọ́n wọ̀ fún mi yìí. Mi ò fìgbà kan nífẹ̀ẹ́ sí òkìkí láyé mi. Èmi kàn ṣáà ń ṣe nǹkan tó máa mú inú mi dùn tó sì máa fún àwọn ẹlòmíín níṣìírí ní tèmi ni. Ẹ̀yin èèyàn lọ́kùnrin lóbìnrin, lónìí mi ò ronú pé màá wá síbí yìí láì jẹ́ pé ìdánwò táwọn olùkọ́ yóò máa ṣọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀ ni mo fẹ́ wá ṣe, tàbí bóyá mo wá kàwé àkàmọ́jú bá a ṣe ń ṣe é. Àyípadà yìí múnú mi dùn. Mo ti tanná mọ́rí kàwé láti pegedé nínú iṣẹ́ mi. Ní báyìí, èmi náà ń jèrè làálàá tí mo ti ṣe ní yàrá ìkẹ́kọ̀ọ́ sẹ́yìn. Ó yá o, ẹ jẹ́ kí n dárúkọ ara mi fún yín lẹ́ẹ̀kan sí i báyìí. Èmi ni Dókítà Abdullateef Adétọ́lá, ọ̀mọ̀wé àfiṣemọ̀rònú nínú àṣà àti ìṣe láti fásitì Estam ní orílẹ̀-èdè Benin. Ń làtẹ́wọ́ bá tún ró wàá-wàá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.